Bá a bá ń sọ̀rọ̀ Nollywood lénìí, àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ti kó ipa ribiribi tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ọ̀rọ̀ sinimá Yorùbá ó bẹ̀rẹ̀ láti ibi pé kí wọ́n máa gbé eré káàkiri láti ìlú kan lọ sí òdì kejì. Àwọn àgbà òṣèré tí wọ́n sì bẹ̀rẹ̀ kínní ọ̀hún ní àwọn bíi bàbá wa Hubert Ògúndé ní ọdún 1960 sọ́hùn. Àmọ́ látìgbà náà sí àkókò yìí, tá a bá ní a máa wò ní ení èjì ẹ̀ta, àwọn àgbà òṣèré kan wọ́n ti kó ipa tó jọjú tó sì jẹ́ pé mọ́nì gbàgbé ni wọ́n. Lénìí a ó máa sọ̀rọ̀ nípa àwọn àgbà òṣèré bíi 15, 15 golden Nollywood actors tó jẹ́ pé wọn ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ọkùnrin sì ni gbogbo àwọn tí a fẹ́ dárúkọ yìí. A máa sọ̀rọ̀ nípa àwọn obìnrin nígbà míì. Ẹni àkọ́kọ́ tá a kọ́kọ́ dárúkọ ni bàbá wa Lérè Pàímọ́. A bí bàbá yìí ní ọdún 1939 nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n jẹ́ òṣèré orí ìtàgé. Bàbá yìí bẹ̀rẹ̀ sinimá eré orí ìtàgé ní ọdún 1960 pẹ̀lú Oyin Adéjọbí Theatre Group ní ìlú Òṣogbo tí bàbá pa Oyin Adéjọbí tí wọ́n dálẹ̀. Ìgbà tó yá, wọ́n kù ńbẹ̀, wọ́n darapọ̀ mọ́ Dúró Ládípọ̀ Theatre Group. Wọ́n sì jọ ṣe àwọn eré bíi Ọba Mòro. Àwọn ni wọ́n kó ipa bíi Olóyè Bàṣá nínú sinimá ọ̀hún. Sinimá tó jẹ́ pé ó gbé orúkọ bàbá yìí gan jáde ní sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, níbi tí wọ́n ti kó ipa bíi Ṣọ̀ún Ògúnlọlá. Sinimá yìí ó jẹ́ nǹkan tí àwa gan bá táwọn pé Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, sinimá tó fa kíkì ni.
Bámẹ́kẹ́ Adébílẹ̀ tí ń horu lọ farapamọ́ sọ́dọ̀ àwọn ẹmẹsẹ̀ nídìí igi ẹ̀mí lọ́ọ̀kan ọ̀kárí.
Látìgbà tí bàbá yìí ti bẹ̀rẹ̀ eré lọ́dún 1963, bá a bá ń sọ̀rọ̀ àwọn òṣèré tíátà tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwó bọ̀, a lè ṣe ká mọ̀ dárúkọ Olóyè Lérè Pàímọ́ tí gbogbo ayé mọ̀ sí Ẹ̀dá Onílé Ọlá. Wọ́n gba àwọ́ọ̀dù lọ́dún 2005 ní abẹ́ ìjọba ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n fún wọn ní Member of the Federal Republic of Nigeria, MFR. Lọ́dún 2013, wọ́n ní bàbá yìí ní àrùn rọpárọsẹ̀ díẹ̀, ìyẹn partial stroke, àmọ́ Ọlọ́run bá wọn ṣe, Ọlọ́run yọ wọ́n títí di àkó ẹ̀yìn tí a fi ń kó ìròyìn jọ ní ọdún 2024. Digbidigbi lára bàbá wa, a bá wọn dúpẹ́, kọ́lọ́run jẹ́ ká rí wọn pẹ́. Ẹni ẹ̀kejì tá a mọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀ ni bàbá Peter Fatomilola. Ọmọ ìpínlẹ̀ Èkìtì ni wọ́n, ìlú Ìfisìn ni wọ́n ti bí wọn. Ìlú Ìfisìn Èkìtì ní ìjọba ìbílẹ̀ Dòòsì ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti bí wọn. Ọdún 1946 ni a gbọ́ pé wọ́n bí bàbá yìí sí ìdílé bàbá wa Abraham Òjó Fatomilola àti Elizabeth Òjó Fatomilola. Ọmọ olúwo ní bàbá ọ̀hún gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Ọdún 1967 ni wọ́n jọyìn àwọn tí máa ń ṣe fíìmù tí a mọ̀ sí Olókun Theatre Group lọ́ndà ọ̀jọ̀gbọ́n kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlárótìmí, tó jẹ́ pé ọ̀gá akọ́ni ni, tó jẹ́ ọ̀gá akọ́ àwọn ọmọ bí wọ́n ti ń ṣeré orí ìtàgé ní fásitì Ilé-Ifẹ̀, University of Ife nígbà náà, tó ti di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ti Ilé-Ifẹ̀ ní ìsín.
Kí lẹ́nu ṣe?
Wọ́n lù mí o kékeré. À ń lọ gé páànù bí tí wọ́n ti ń ṣe rìhásà ní orí Olókun lárùbíìdì. Àwọn lọ yọ wọ́n wò.
Túnjí ló gbà á lẹ̀ lọ́wọ́ wa lọ́jọ́ náà. Ó lé nígbà tí ó ní ọmọ kìrú lòun.
1973 ni wọ́n ṣe sójà no 73.
Bàbá yìí jẹ́ ara àwọn òṣìṣẹ́ staff Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì nígbà náà, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ láti máa kọ́ àwọn ọmọ bíi instructor fún eré tíátà. Èyí tí àwọn èèyàn fi mọ̀ wọ́n dáadáa ńgbà náà ni Papa Ajasco. Àwọn ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kó ipa Papa Ajasco tí àwọn Wálé Adénúgà ń ṣe nígbà náà. Wọ́n sì ti kó ipa ribiribi nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ sinimá tí Ọbáfẹ́mi Lásọdé tí wọ́n ṣe pẹ̀lú Wálé Ògúnyẹmí ní ọdún 1997. Bá a bá sì ní ká máa kà ní ení èjì ẹ̀ta, kò lè dín ní 200 sinimá tí bàbá yìí ó ti kópa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlú Ilé-Ifẹ̀ ni wọ́n wà níbi tí wọ́n ti ń jẹ̀gbádùn tí wọ́n sì ń ṣe eré sinimá wọn káàkiri. Wọ́n sì jẹ́ oyè ní ìlú ọ̀hún. Àwọn ni amúlùúdùn tìlú Ilé-Ifẹ̀. Ọlọ́run fi ọmọ àti aya fi kẹ́ wọn. Ẹnì kẹta tá a mọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀ ó ní bàbá wa Kareem Adépọ̀jù tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Wándé. Bàbá Wándé jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo. Wọ́n jẹ́ ara àwọn àgbà òṣèré tá a lè mọ́ fẹnubà Bàbá ń sọ̀rọ̀ nípa sinimá Yorùbá nílẹ̀ káàárọ̀ òjìrì. Bàbá yìí bẹ̀rẹ̀ sinimá lọ́dún tó ti pẹ́, àmọ́ sinimá tí ó jẹ́ kí ayé mọ̀ wọ́n dáadáa ní sinimá Tí Olúwa Nílẹ̀, níbi tí wọ́n ti kó ipa gẹ́gẹ́ bí olóyè ọ̀tún. Kí wọ́n tó bẹ̀rẹ̀ sinimá ṣíṣe, òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ní Òṣogbo Local Government ni wọ́n nígbà náà. Àtìgbà tí wọ́n sì ti bẹ̀rẹ̀ látọdún 1962, wọ́n ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá àti dárúkọ Tí Olúwa Nílẹ̀. Sinimá míì tí wọ́n kópa nínú rẹ̀ ní Ayọ̀ Ni Mo Fẹ́, tí wọ́n ti kópa gẹ́gẹ́ bí olóyè Adélékè. Sinimá míì òní Arúgbá, níbi tí wọ́n ti kópa bí Àìgòrò. Sinimá míì tí wọ́n ti kópa ní sinimá Ìgbèkùn, Òbúkọ Dúdú, Ìkà Lọ́mọ Ejò, Ẹnu Ẹyẹ, Aníkúlápó tí ó jáde láìpẹ́ yìí.
Wá sọ ń sì wípé o jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ẹ́ kọ́.
Ẹ ní sọ bẹ́ẹ̀, ẹ sọ kíni pé mo jẹ̀bi? Bẹ́ẹ̀ báyìí sọ bẹ́ẹ̀, gbogbo yín sùn ẹ̀kọ́ rí ibì kan náà.
Ẹni ẹ̀kẹrin tá a tún máa sọ̀rọ̀ nípa rẹ̀ òun ni Ẹ̀bùn Olóyèdè, tí àwọn ayé mọ̀ sí Ọláìyá Igwe. Orúkọ wọn gangan ni Lukman Ẹ̀bùn Olóyèdè. A bí wọn ní agbègbè kan tí wọ́n ń pè ní Kẹ̀ǹta, Òkè-Èjìgbò ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo ayé ló sì mọ̀ wọ́n sí òṣèré tíátà tó jẹ́ pé a máa pààyàn lẹ́rìn-ín. Ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ, ọ máa ń fọ́nì sáwọn èèyàn, àwọn èèyàn sì máa ń kọ́ ọgbọ́n lára wọn. Bàbá yìí bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ní iléèwé St Jude's ní Abẹ́òkúta, lọ sí Premier Grammar School kí wọ́n tó dasẹ̀ lọ sí iléèwé Moshood Abiola Polytechnic, níbi wọ́n ti kọ́ ẹ̀kọ́ mass communication. Lẹ́yìn èyí ni wọ́n bẹ̀rẹ̀ eré tíátà ní àwọn èyí tí wọ́n máa ń ṣe ní àwọn ilé tẹlifíṣàn, ìyún NTA ńgbà náà. Ibẹ̀ wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ stage play pẹ̀lú àwọn kan tí wọ́n ń pè ní Musbau Sodimu Theatre Group ní 1970s. Ibẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ díẹ̀ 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 kí ó tó di tí wọ́n dà lénìí. Sinimá tí ó gbé Ọláìyá Igwe jáde gangan tí ayé fi mọ̀ wọ́n dáadáa ní sinimá Ìrù Ẹṣin. Lára àwọn sinimá míì tí wọ́n tún fi popular òun ni Aláṣẹ Ayé àti Àbẹ́là Pupa. Sinimá míì tá a tún ti mọ̀ wọ́n ní sinimá Ọlọ́ládé Mr Money. Ẹnì karùn-ún ní tá a mọ̀ dárúkọ òun ni bàbá wa Káyọ̀dé Ọláìyá, tí gbogbo èèyàn mọ̀ sí Adẹ́rùpọ̀kọ̀. Ọdún 1949 ni wọ́n bí bàbá yìí sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sì bẹ̀rẹ̀ eré tíátà pẹ̀lú àwọn tíátà group ní 1960s, àwọn tí a mọ̀ sí Ajímọ̀sán Theatre Group. Láti ibẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọn náà di àwọn tí ń ṣeré lórí tẹlifíṣàn, ìyún Lagos State Television ní ìpínlẹ̀ Èkó. Ara àwọn sinimá tí Adẹ́rùpọ̀kọ̀ tí wọ́n ti kópa ní sinimá Ṣàwòrò Idẹ ní ọdún 1999, sinimá Agogo Èèwọ̀ 2002, Aago Kan Òru ní 2003, Jenifa 2008. Àwọn ni wọ́n ń ṣe bàbá Fúnkẹ́ Akíndélé nínú Jenifa. Àwọn sinimá míì tí wọ́n ti kópa ní Figurine tí Kúnlé Afọláyan ṣe ní ọdún 2009. Sinimá míì tí wọ́n tún ti kópa ní Ìlú Gángan tí wọ́n ṣe ní ọdún 2009 náà. Sinimá míì tí wọ́n tún kópa nú ẹ̀ ní Àpáàdì, 2009 náà ni. Bàbá ṣe fíìmù dáadáa 2009 yìí o. Sinimá míì tí wọ́n tún ti kópa ní Jenifa Part 2, 2009 náà ni. Return of Jenifa, wọ́n wà níbẹ̀. October 1st tí Kúnlé Afọláyan ṣe, wọ́n wà níbẹ̀ náà. Mélòó mélòó ní sinimá tí a máa sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ rí i pé àgbà ọ̀jẹ̀ ni wọ́n.
Jacob lọ sọgbà mẹ́mú ògùrọ̀nù, alárẹ̀mú sọgbà mẹ́mú doní wíwọ́n. Ọ̀rẹ́ bojú wo lẹ̀ látọ̀run wá sáyé, ó ní èyí ni àyànfẹ́ amẹ́mú mi.
Ẹnì kẹfà tẹ́tí máa retí ẹ̀ nù pé àdárúkọ wọn ní bàbá wa Adébáyọ̀ Sálámì, tí gbogbo ayé mọ̀ sí Ọ̀gá Bello. Ọdún 1952 ni wọ́n bí Ọ̀gá Bello. Ọmọ ìpínlẹ̀ Kwara ni wọ́n. Wọ́n sì bẹ̀rẹ̀ sinimá wọn ní 1964 pẹ̀lú àwọn theatre group kan tá a mọ̀ sí Young Concert Party ní abẹ́ ọ̀gá wọn tí wọ́n ń pè ní Òjó Ládìpọ̀, tí gbogbo ayé mọ̀ sí Bàbá Mèrò. Lẹ́yìn ọdún díẹ̀, wọ́n yí orúkọ padà kúrò ní Òjó Ládìpọ̀ Theatre Group, ó wá di Àwàdà Kẹ́ríkẹ́rí Theatre Group. Àmọ́ ńgbà tí Òjó Ládìpọ̀ kú ní ọdún 1978, bàbá Adébáyọ̀ Sàlámì, àwọn ni wọ́n di adarí group ọ̀hún. Lára àwọn sinimá tí wọ́n ti kópa tí ayé fi mọ̀ wọ́n dáadáa ní Àjàní Ògún pẹ̀lú Adéyẹmí Afọláyan, tí ń ṣe bàbá Kúnlé Afọláyan àti Gabriel Afọláyan. Sinimá míì tí wọ́n tún ti kópa dáadáa ní sinimá Kádàrá tí Adelove náà ṣe. Lẹ́yìn yìí, wọ́n kópa nínú comedy series kan tí wọ́n ń pè ní Comedy Half Hour with Ọ̀gá Bello. Ibẹ̀ wọ́n ti rí orúkọ wọn he Tí gbogbo ayé fi mọ̀ wọ́n sí Ọ̀gá Bello. Àwọn náà ti ṣe fíìmù dáadáa fúnra wọn. Sinimá àkọ́kọ́ tí Ọ̀gá Bello kọ́kọ́ ṣe òun la mọ̀ sí Ogun Àjàyè tí wọ́n ṣe ní ọdún 1985 lábẹ́ Àwàdà Kẹ́ríkẹ́rí Group yìí náà ni. Wọ́n sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá míì tá a lè ṣe ká má dárúkọ wọn. Lára àwọn sinimá òun láti rí sinimá bíi Olówó Pósí. Bàbá yìí náà wọ́n sì jẹ́ adarí ẹgbẹ́ àwọn òṣèré dáadáa, Nigerian Theatre Practitioner. Wọ́n ti jẹ́ alága wọn, wọ́n ti jẹ́ ààrẹ mélòó mélòó. Àwọn ní bàbá àwọn òṣèré tíátà tó jẹ́ pé a lè ṣe ká má dárúkọ wọn. Bàbá Fẹ́mi Adébáyọ̀ ni, Sodiq Adébáyọ̀. Àwọn ọmọ wọn pọ̀ nídìí iṣẹ́ sinimá. Wọ́n ní ìyàwó méjì, Ọlọ́run sì fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́kùnrin àti obìnrin ta wọ́n lọ́rẹ. Ẹlòmíì, ẹnì keje tá a máa dárúkọ wọn, ẹ̀yin náà ti ń retí wọn, òun ni Ọ̀gá Jídé Kòsọ́kọ́. Ọmọ ìpínlẹ̀ Èkó ni bẹ́ẹ̀ ti gbọ́ orúkọ wọn, Kòsọ́kọ́ Kòsọ́kọ́. Ọba kan ní ìpínlẹ̀ Èkó òun ni wọ́n ń pè ní Kòsọ́kọ́. Ìdí ẹ̀ ní gbogbo ayé fi mọ̀ wọ́n sí ọmọ ọba. Ọdún 1954 òun ni wọ́n bí wọn sí ìdílé Kòsọ́kọ́, tí àwọn náà sì lọ iléèwé Yaba College of Technology tí wọ́n ti kọ́ ẹ̀kọ́ nípa okòòwò ṣíṣe, ìyẹn business administration. Àmọ́ kí wọ́n tó kọ́ ẹ̀kọ́ yìí, àti kékeré ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ sinimá ní ṣíṣe láti bí ọdún 1964 nínú eré tíátà kan tí wọ́n máa ń ṣe lórí tẹlifíṣàn tá a mọ̀ sí Mákànjúọlá. Wọ́n ti kó ipa ribiribi nínú àwọn eré orí ìtàgé ti eléèbó ni àti Yorùbá tiwantiwa. Èbúté Mẹ́ta ni wọ́n ti dàgbà. Nígbà wọ́n sì béèrè lọ́wọ́ wọn ní, ah, bàbá Hubert Ògúndé wọ́n jẹ́ ìwúrí fún àwọn, láwọn sọ pé, ah, èmi náà máa ṣe eré tíátà. Lábẹ́ àwọn tí máa ń ṣe tíátà kan tá a mọ̀ sí Ìfẹ́lódùn Theatre Group ni wọ́n ti bẹ̀rẹ̀. Ibẹ̀ wọ́n ti pè wọ́n wá pé ó yá, ọmọ ẹ̀ jẹ́ àjọ wá ṣe eré, tí wọ́n sì ṣeré Mákànjúọlá nígbà náà lọ́hùn-ún. Àtìgbà náà làwọn náà ti bẹ̀rẹ̀ kí wọ́n tó join Àwàdà Kẹ́ríkẹ́rí Group pẹ̀lú àwọn bíi Ọ̀gá Bello, Sunday Ọmọbọ́láńlé Alúwẹ̀ẹ́, Lánrè Hasan ní tá a mọ̀ sí Ìyá Àwẹ̀ró. Wọ́n sì kó ipa ribiribi nínú àwọn sinimá bíi New Masquerade, sinimá Ilé Ìbónú. Lára àwọn sinimá tí wọ́n ti ṣe ní Ogun Aóyaya, sinimá Àṣírí Ńlá ní ọdún 1992, sinimá Aṣẹ́wó tó re Mẹ́kà náà bẹ́ẹ̀, àti èyí tí wọ́n ṣe pẹ̀lú Túndé Kẹ̀lání, ìyẹn tí Olúwa Nílẹ̀ apá kejì. Ẹ rí i pé ọgọ́ tí ọ. Àwọn ọmọ tiwọn náà wọ́n á máa ṣeré. Lára wọn láti rí Ṣọlá Kòsọ́kọ́, láti rí Bídèmí Kòsọ́kọ́. Àwọn ọmọ wọn míì láti rí Túnjí, Lárí Múyìwá àti Kúnlé Túndé Kòsọ́kọ́. Ẹnì kẹjọ tí a ó mọ̀ dárúkọ rẹ̀ tẹ́yìn náà ti gbọ́dọ̀ mọ̀ retí, tí a gbọ́dọ̀ gbàgbé, òun ni Yínká Quadri. Àbí bàbá wa Yínká Quadri ní oṣù kẹsàn-án ọdún 1959. Ọmọ ìpínlẹ̀ Kwara làwọn náà ní Òró, àmọ́ ìpínlẹ̀ Èkó ni wọ́n bí wọn sí tí wọ́n ti dàgbà, ìyún Lagos Island. Wọ́n sì bẹ̀rẹ̀ eré ṣíṣe lọ́jọ́ tó ti pẹ́ náà díẹ̀. Sinimá tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ òun ni sinimá Àpáàdì. Wọ́n bẹ̀rẹ̀ eré ṣíṣe ní ọdún 1976 níbi tí àwọn àti àwọn ọ̀rẹ́ wọn kan tí wọ́n ti dá ẹgbẹ́ òṣèré tiwọn sílẹ̀ tí a mọ̀ sí Àfòpiná Theatre Group lẹ́yìn tí wọ́n fi iléèwé sílẹ̀. Wọ́n sì ti kópa nínú ọ̀kẹ́ àìmọye sinimá tá a lè dárúkọ tán. Ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní sinimá tí wọ́n máa ń ṣe lórí tẹlifíṣàn tá a mọ̀ sí Àgbódórógún tí wọ́n bẹ̀rẹ̀ lọ́dún náà lọ́hùn. Lọ́dún 2014, bí ọdún 10 sẹ́yìn, wọ́n ṣe ìsàmì ẹ̀yẹ pé àwọn lo ọdún 36 nídìí iṣẹ́ sinimá, èyí 36 years in Nigerian film industry. Ẹ rí i pé òjò ti ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́. Ara àwọn sinimá tí Yínká Quadri ti kópa tí ó jọjú òun ni Ọláníyọnu, Kúrá, Ẹkùn, Òjìjí, Ẹgbìnrin Ọ̀tẹ̀, Àràbà, Ìlárí, Ọdúnbàkú, Balóde Òkú, Èébúdọ́là, Àbẹ̀ní, Àpáàdì, Ọjọ́ Ìdájọ́, Abúlẹ̀ṣowó, Níwòyí Ọ̀la, Ilẹ̀kùn Ọlọ́run, Ọ̀kíní, Owó Blow, Ṣọlá Aníkúsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹnì kẹsàn-án tá a máa dárúkọ tá a lè gbàgbé òun ni bàbá wa Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Ọdún 1959, oṣù kẹwàá òun ni wọ́n bí Ògògó. Ọmọ ìpínlẹ̀ Ògùn sì ni wọ́n ní ìlú Ìlaró. Ògògó ó bẹ̀rẹ̀ iléèwé níléèwé Christ Church School ní Ìlaró kó tó lọ sí Gaskia College ní Èkó. Lẹ́yìn tí Ògògó ò lè tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀ fún ìdí kan àbí òmíì, pàápàá nítorí owó, ló bá gba iléèwé tí wọ́n ti ń kọ́ṣẹ́ ọwọ́ lọ Níbi tí ó ti lè kọ́ iṣẹ́ mọ́kálíkì. Wọ́n sì ṣiṣẹ́ ọ̀hún, iṣẹ́ mọ́kálíkì, fún bíi ọdún 13 gbáko ní Water Corporation. Nígbà ó di ọdún 1981, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà díẹ̀díẹ̀ pẹ̀lú iṣẹ́ mọ́kálíkì tí wọ́n ń ṣe. Àmọ́ nígbà ó di ọdún 1994, wọ́n fi iṣẹ́ ọ̀hún lẹ̀ pátápátá, wọ́n sì fi iṣẹ́ wọn lẹ̀ ní Water Corporation láti gbájúmọ́ iṣẹ́ tíátà ṣíṣe. Bá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn, àwọn ọkùnrin wàwà wówó, fine boy nígbà náà, a lè ṣe ká má dárúkọ Ògògó. Lólórin kan ti sọ pé action pọ̀ bí Ògògó. Ògògó tó bá yọ sí èèyàn nínú fíìmù báyìí, ó lè fipá ba orí olúwẹ̀ jẹ́. Bó Ògògó bá wà nínú fíìmù báyìí, àwọn èèyàn fẹ́ máa ń wò ni. Mo rántí Ògògó àti Ìrètí nígbà náà lọ́hùn, táwọn èèyàn sọ pé àbí Ìrètí àti Ògògó, àbí wọ́n ń fẹ́ra wọn gbà náà ni. Lára àwọn sinimá tí Ògògó ti kópa láti ìgbà náà ní sinimá Àtìtẹ̀bí ní ọdún 1994. Sinimá míì ní Àgbélébùú ní ọdún 1995. Àrí sinimá Àgbo Ọ̀dájú lọ́dún 1995 yìí. Sinimá Danfo Driver ní ọdún 1995 náà. Àrí sinimá Ẹni Bí Ọkàn 1995. Ah, Ògògó gbìyànjú ní ọdún 1995 yìí. Àrí Gògóńgò Windpipe ní ọdún 1995 náà. Ọdún 1996, wọ́n ṣe sinimá Èdè Ìyàwó Ọ̀lẹ̀lẹ̀ ní ọdún 1996, Ọmọ Àgbàtọ́ 1997, Baba No Go Die 1997 náà ni, Ọ̀mì 2008, Ẹlẹ́wọ̀n ní ọdún 2009. Wọ́n sì ń kópa nínú àwọn sinimá lọ́wọ́lọ́wọ́. Wọ́n wà nínú sinimá Aníkúlápó, wọ́n ṣe Aláàfin Adémúyìwá. Ògògó ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ. Lára wọn láti rí City People Movie Lifetime Achievement Award. Ọlọ́run fi ìyàwó àti àwọn ọmọ tí wọ́n ti dàgbà dáadáa náà ó fi kẹ́ wọn. Ẹnì kẹwàá tá a mọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ tó ti yẹ kẹ́ ẹ mọ̀ pé sáà dárúkọ wọn látàárọ̀ ni bàbá wa Olóyè Sunday Ọmọbọ́láńlé, tí gbogbo ayé mọ̀ sí Àlùwẹ̀. Àwọn míì á máa pè wọ́n ní Pápílùwẹ̀. Ọdún 1954, oṣù kẹwàá òun ni wọ́n bí bàbá yìí sí ìlú Ìlọ́ra ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ni bàbá Ọ̀ṣunkànmí Ọmọbọ́láńlé tóun náà ń ṣeré eré tíátà. Lára àwọn sinimá tí Àlùwẹ̀ ti kópa nù rẹ̀ dáadáa òní sinimá Adùn Ewúro. Wọ́n sì ti gba àmì ẹ̀yẹ dáadáa. Lábẹ́ ìjọba ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n fún wọn ní àmì ẹ̀yẹ Member of the Order of Niger, tá a mọ̀ sí MON. Ara àwọn sinimá míì tí wọ́n ti kópa dáadáa ní sinimá Kókóńbìló, Ọba Láti Ṣe, Survivor of Jelili in 2019, Aníkúlápó, wọ́n wà níbẹ̀ náà. Lára àwọn olóyè ìlú Ọ̀yọ́ ni wọ́n jẹ nínú sinimá Aníkúlápó. Òṣèré tíátà lóbìnrin náà ni ìyàwó wọn tá a mọ̀ sí Ìyá Péjú Ògúnmọ́lá. Òṣèré tíátà míì dátùmọ̀ dárúkọ ẹ̀ tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kọkànlá ní bàbá wa Charles Olúmọ, tí gbogbo ayé mọ̀ sí Àgbákò. Orúkọ wọn gangan ní Abdulsalam Sanyaolu. Wọ́n jẹ́ òṣèré tíátà àti òṣèré orí ìtàgé. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni wọ́n. Wọ́n sì jẹ́ òṣèré tíátà tó dàgbà jù lọ́wọ́lọ́wọ́ lọ́dún 2024 tá a wà yìí, òṣèré tíátà Yorùbá tó dàgbà jù tí ń bẹ láyé dèsìn yìí. Bàbá yìí bẹ̀rẹ̀ eré tíátà lọ́dún 1953 nílé ìjọsìn ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì nífẹ̀ẹ́ kí wọ́n máa kó ipa ọmọ ìta, bàbá àta, tí a mọ̀ sí bad man role. Ọdún 2023 òní bàbá Charles Olúmọ ni wọ́n pé 100. Ọdún 1923 ni wọ́n bí bàbá yìí. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ mẹkáníìkì àti ọkọ̀ ṣe ní Tinubu Square ní Èkó, ní ìpínlẹ̀ Èkó. Wọ́n tún ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́, wọ́n tún di abẹ̀sẹ́kù bí òjò, ìyún amateur boxer. Ńgbà wọ́n ṣe gbogbo èyí, wọ́n ń gbọ́ ọdún 1953, wọ́n wò pé wo jẹ́ kí èmi náà máa ṣe fíìmù jàre. Àtìgbà náà bàbá yìí ti ń kópa nínú sinimá. Lára àwọn sinimá jàǹkànjàǹkàn tí wọ́n ti kópa láti rí sinimá bíi Taxi Driver, Jagun, Àmì Ọ̀run, Ayé, Jáyésinmi, Ṣàwòrò Idẹ, Igbó Dúdú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn òṣèré tíátà míì tí àtúmọ̀ dárúkọ òun ni bàbá wa Kọ́lá Oyèwọ̀. Bàbá yìí jẹ́ ọ̀mọ̀wé, dókítọ̀, ẹni tó gba PhD. Àwọn ènìyàn máa sọ pé ṣé honorary ni? Èyí ṣe honorary o, PhD ni bàbá yìí gbà. Dókítà Gabriel Adékọ́lá Oyèwọ̀, tí gbogbo ayé mọ̀ sí Kọ́lá Oyèwọ̀. Wọ́n jẹ́ associate professor ní Theatre and Media Arts Department nílé ẹ̀kọ́ gíga ti Èkìtì State University. Ọmọ ìlú Ọ̀bà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n. Àwọn sì ní Balógun Ọba Ilé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lára àwọn afọbajẹ ni wọ́n. Wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ọdún ṣiṣẹ́ nílé ìwé fásitì Ẹni tá a mọ̀ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, níbi tí wọ́n ń pè ní Awo Varsity Theatre Group, níbi tí wọ́n ti fẹ̀yìntì nígbà wọ́n pé ọmọ 60. Àmọ́ kí wọ́n tó fẹ̀yìntì náà, wọ́n ti di àgbà olùkọ́ níbẹ̀ tá a mọ̀ sí senior lecturer. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àgbà ni bàbá yìí fi kàwé. Àwọn àti bàbá Fátómilọ́lá ni wọ́n ń ṣiṣẹ́ ní theatre group ọ̀hún ní University of Ife ńgbà náà tó di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ńlẹ̀ Ifẹ̀. Àmọ́ ńgbà wọ́n wò pé, ah, èmi fẹ́ lọ léèwé sí, wọ́n bá rè gba GC, gba fọ́ọ̀mù. Àwọn àtọmọ wọn ni wọ́n jọ ní wọ́n wà ní kíláàsì ńgbà náà. Àmọ́ wọ́n wò pé ń tá a bá ṣe làá ṣe o. Wọ́n kàwé, wọ́n gba degree, wọ́n gba masters, wọ́n tún gba PhD. Wọ́n kọ́ ẹ̀kọ́ káàkiri káàkiri, wọ́n sì ń ṣiṣẹ́ láwọn iléèwé gíga bíi Redeemers University, ilé ẹ̀kọ́ Èkìtì State University náà wọ́n ti ṣiṣẹ́ ńbẹ̀ náà kí wọ́n tó fẹ̀yìntì pátápátá. Sinimá àkọ́kọ́ tí wọ́n ti kọ́kọ́ kó ipa nínú sinimá Orogún Adédìgbà tí wọ́n ṣe nípa ìtàn ìgbésí ayé olóyè Oyin Adéjọbí nígbà náà. Wọ́n ti kó ipa nínú sinimá tí gbogbo ayé mọ̀ sí The Gods Are Not to Be Blamed tí Ọlárótìmí ṣe ń gbà náà. Àwọn ni wọ́n ń pè ní Ọ̀dẹ́wálé nínú sinimá ọ̀hún. Ara àwọn sinimá míì tí wọ́n ti kópa ní sinimá Ṣàngó ní ọdún 1997. Wọ́n kópa dáadáa nínú àwọn sinimá tá a mọ̀ sí Super Story. Wọ́n wà ní Ṣàwòrò Idẹ, Kò Ṣeé Gbé, Yemọja, Ọmọ Yunifásitì, Òféèfé, ẹ̀yìn Mìráàjì. Ẹ rí i pé àgbà ọ̀jẹ̀ òní bàbá olóyè Kọ́lá Oyèwọ̀ náà. Bàbá ń sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tán dáńtọ́, àwọn golden stars of Yorùbá Nollywood tí wọ́n sì ń bẹ dìsìnyí. Òṣèré mi tá a tún máa dárúkọ òní bàbá wa Tajudeen Oyèwọlé tí gbogbo ayé mọ̀ sí Abija Wàrà bí ẹkùn. Bá a bá ń sọ̀rọ̀ àwọn òṣèré tíátà, ó jẹ́ pé àwọn náà gbóúnjẹ fún ẹgbẹ́, wọ́n gbà wùbọ̀, pàápàá ká máa ṣe bíi babaláwo nínú sinimá. Ọ̀kan pàtàkì òní olóyè Abija Wàrà jẹ́. Ọmọ bíbí ìlú Òṣogbo ni àwọn náà, ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n sì ti bẹ̀rẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ eré tíátà báyìí látọdún 1980 tí wọ́n sì kó ipa tó jọjú. Lára àwọn sinimá tí Abija ti kópa nínú rẹ̀ láti rí Ọmọ Abọ́ Rẹ̀, Ẹyin Ògògó. Nínú àwọn sinimá tó jẹ́ kí àwọn èèyàn mọ̀ dáadáa òun ni sinimá tí olóògbé Yẹ̀kínní Ajílẹ̀yẹ tí wọ́n ṣe nígbà náà ní sinimá Kòtò Ayé, Kòtò Ọ̀run, Ẹran Ìyá Òṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òṣèré tíátà míì tá a tún máa dárúkọ tá a ní gbàgbé òun ni Fatai Adétáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Fatai Oòduà Lálùdé. Àwọn náà máa kópa ribiribi nínú sinimá. Sinimá tí wọ́n sì ti kópa tó gbé wọn jáde dáadáa òun ni sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Wọ́n ní wọ́n ń wá àwọn tí ó ṣe sinimá ńgbà náà, ta ló lè kó ipa yìí náà ni ẹ lọ gbé Fatai wá, wọ́n sì ṣèpa òun dáadáa. Àwọn sinimá míì tí wọ́n ti kópa ní sinimá Máyégún, Ìbínú Balógun, Àríkúyẹrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtọmọ kékeré ni wọ́n ti bẹ̀rẹ̀ sinimá ọ̀hún. Àwọn èèyàn àti ẹ̀mọ́ rò pé Fatai ó lóògùn, Lálùdé ó lóògùn, àwọn ò lóògùn, pé sinimá lásán ni. Kò jẹ́ bí ó ṣe lóun ó jẹ́ nínú àwọn òṣèré tó jẹ́ pé mùṣemúṣe wọn dá múṣemúṣe tí wọ́n sì jẹ́ ara àwọn ògo tó jẹ́ Yorùbá, àwọn àgbà. A máa dárúkọ àwọn míì tó jẹ́ ọ̀dọ́ nígbà míì àtàwọn obìnrin. A bá rẹ́ni tó jẹ́ pé ó yẹ ká dárúkọ tá àti ìdárúkọ, ẹ lè sọ fún wa nínú comment box. Ẹ sì subscribe sí channel wa kí ẹ máa gbọ́ àwọn ìròyìn míì tí a máa ń sọ káàkiri ní èdè Yorùbá. Yorùbá News Daily náà ni. Ẹ ǹlẹ́ o.